Ah, ah. Ìbà Gani Adams, Ìbà Gani Adams, ẹ máa ń dára o. Ah, ah. Ìbà Gani Adams, ah, ó mà ṣe o. Ẹni ta ní kó ṣe tó tó ní tó kọ̀ tó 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 ní ẹ̀ ń bẹ ilé ẹjọ́ kí wọ́n strike out case Ìgbòho. Energy tẹ fi bẹ ilé ẹjọ́, tẹ fi sọ̀rọ̀ fún ilé ẹjọ́ tí gbogbo newspaper gbé, ẹ gbọ́dọ̀ lo the same energy láti sọ pé Sunday àbúrò mi tàbí Sunday ọ̀rẹ́ mi, má bínú ọ̀rọ̀ tí mo sọ, ìjà ló dé lórí dòwe ló bá tán. Mo fẹ́ kẹ́ mọ̀ kankan o, kò sí nǹkan kan tọ́mọ Yorùbá ń béèrè lọ́wọ́ yín kọjá olóyè Sunday Igboho. Ẹ má bínú lọ. Ó mà ṣe o. Ẹ ń sọ fún ilé ẹjọ́ pé kó strike out case Chief Sunday Igboho just like that, just like that, just like that. Gbogbo ọmọ Yorùbá, àwa fẹ́ pàkíyèsí yín sọ̀rọ̀ yìí. Nígbà tí Ìbà Gani Adams rí i pé ọ̀rọ̀ yẹn ti lọlẹ̀, wọ́n wá sọ fún ilé ẹjọ́ kó strike out case. Ẹ̀dùn ọ̀nà sẹ́yìn ní Attorney General ni. Tẹ́ bá tiẹ̀ jẹ́ Attorney General, ṣé bẹ́ẹ̀ yẹn ni wọ́n kọ̀ sí máa ń strike out case just like that? Case tí ò ṣe pé kò lẹ́sẹ̀ ńlẹ̀, case tó lẹ́sẹ̀ ńlẹ̀ tó ní evidence, kó strike it out just like that, torí pé Chief Sunday Igboho ò léèyàn, torí pé Chief Sunday Igboho ò mọ̀fin, torí pé gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbáláyé ta surround Chief Sunday Igboho, torí pé a ò mọ ohun tá à ń ṣe, torí pé ẹjọ́ tí gbogbo ọmọ Yorùbá pé ò lẹ́sẹ̀ ńlẹ̀, kó strike it out. Ara àwọn nǹkan tá à ń sọ lélẹ́yìí, ara àwọn ìdí tá a ṣe ń béèrè fún Yorùbá nation nìyí, so that there can be justification, so that everything will work the way it should be under normal circumstances. Èèyàn pè yín lẹ́jọ́, ẹni kan strike it out. Ah, Ìbà Gani Adams, mo fẹ́ kẹ́ mọ̀ kankan o. Mo fi orúkọ Ọlọ́run alààyè tó dọ̀run àtayé fi búra fún yín, kò sẹ́ni tó ń bá yín jà. You are just getting it wrong. Bàbá wa lẹ jẹ́, bàbá lẹ jẹ́ fún àwa ọmọ Yorùbá. There is nothing we can do about it, and that is the reason why ta fi ń fojoojúmọ́ dárúkọ yín. Ẹ jẹ́ pàtàkì la fi ń dárúkọ yín. Tẹ́ bá jẹ́ pàtàkì, àní dárúkọ yín. Olóyè Sunday Igboho tẹ́rí tí gbogbo ọmọ Yorùbá dúró ti káàkiri àgbáláyé, iṣẹ́ tí wọ́n ṣe ni tí wọ́n nígbà tí wọ́n ì tí bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ fún ilẹ̀ Yorùbá. Bó tiẹ̀ jẹ́ pé àwọn baba ńlá baba wọn láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni wọ́n ti ṣe kí ni wọ́n ti ń ṣoore fúnlẹ̀ Yorùbá. Kí bàbá wa olóyè Sunday Igboho kó tó dìde páwọn fẹ́ jà fún òmìnira ilẹ̀ Yorùbá, nobody is talking about him, àyàfi àwọn tí wọ́n mọ̀ wọ́n. But now ó ti wá di Sunday International, Ìgbòho International. Ẹjọ́ Ìgbòho ń ṣẹjọ́ téèyàn kọ́ lè dànù anyhow. The whole world is watching. Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé ló ń watch. Àti pé ṣé ẹ rò pé lẹ́tọ̀ọ́ láti sọ fún ilé ẹjọ́ pé kó strike out case? Ah, no. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wa wò ọ̀rọ̀ yìí. Wọ́n accuse yín pé ẹ sọ báyìí, ẹ sọ báyìí, ẹ sọ báyìí nípa èèyàn. Àwọn èèyàn dẹ̀ sọ pé nǹkan tẹ́ sọ nípa aláàánú àwọn kò tẹ́ àwọn lọ́rùn, ẹ lọ ṣe public apology. Ẹ dáhùn. The next thing tá a máa rí nísìn lánàá aláàánú yìí, 6 of June, Ìbà Gani Adams ní kí court, kí àwọn rọ Ọ̀yọ́ State Court kí wọ́n strike out case Chief Sunday Igboho. Is that not a big slap on the face of gbogbo àwa ọmọ Yorùbá? Kò ń ṣe olóyè Sunday Igboho ló pè yín lẹ́jọ́. Gbogbo ọmọ Yorùbá káàkiri àgbálá ayé ló yarí pé òun tẹ́ sọ yìí, ó kún díẹ̀ káàtó níwájú Ọlọ́run àti ènìyàn tí wọn kì í pè díẹ̀ rírọ́. We don't have anything against Ààrẹ Ìbà Gani Adams. Is our father. We don't have anything against him. Ẹni pa àti ẹ̀ka ọ̀rọ̀ yìí, ó ti wà lẹ̀ láti bá bí 2 to 3 years.
Ọlọ́run ló mẹni tó leak audio yẹn. I swear to God Almighty, Chief Sunday Igboho kọ́ lọ ju audio yẹn síta. No, àìtí mẹni tó leak ẹ̀ up till now. Ó dẹ̀ tí wá ṣẹlẹ̀ nìyẹn. À, àbúrò mi, má bínú o. À, Ìgbòho ṣá, má bínú o. À, Ìgbòho, jẹ́ kí jẹ́ káfíńgùngò tòlótò kí gbogbo ẹ lọ, kí evidence ṣáà wà pé nǹkan yóò rí bẹ́ẹ̀. That's all. Ọmọ Yorùbá ní gbogbo wa, ọmọ Yorùbá ní wà, but ẹ̀yin ò ṣe bẹ́ẹ̀ ní pé gbogbo wa yọjọ́ ọmọ Yorùbá. Ọmọ Yorùbá ò kì í rí nírí pé mo tó báyìí mo ṣe. Ọmọ Yorùbá ò kì í ṣe bẹ́ẹ̀. Ọmọ Yorùbá ní wà, bàbá wa lẹ jẹ́. Tí bàbá bá ṣe ọmọ, ọmọ á bẹ̀bẹ̀. Tọ́mọ bá ṣe bàbá, ọmọ á bẹ̀bẹ̀. But nígbà míì, tí bàbá bá ṣe nǹkan tó kún díẹ̀ káàtó, bàbá máa ní, "Má bínú, ọmọ mi." Ẹ̀yin wàá fẹ́ sọ má bínú. We just want the má bínú to be documented. Ẹ wá ní kí ilé ẹjọ́ strike out case. Ah, ẹ mọ̀ pé bàbá wa Olúṣèyí Mákindé, orí wọn pè. Ẹni tó dẹ̀ jẹ́ Chief Justice Ọ̀yọ́ State, olórí pípé ni wọ́n, wọ́n ń ṣe olórí kúkù. Kí wọ́n tó fèèyàn jẹ Chief Justice of Ọ̀yọ́ State, the widest state in West Africa, kó tó fèèyàn jẹ Chief Justice ibẹ̀, kó yẹ kẹ́ mọ̀ pé ó yẹ ẹni yẹn pé ó jẹ́ kẹ́ mọ̀ pé ẹni tó máa wà nílé ní irú ilé ẹjọ́ yẹn kò lè jẹ́ ẹni tó kú lórí, kò lè jẹ́ ẹni tó rí ẹ̀rù pé ẹni tó rí ẹ̀ pé ni tó máa ṣe nǹkan accordingly. Àti pé ṣé wọ́n parọ́ mọ́ yín ni? Torí kí court tó lè strike out nǹkan, it means court delete case yẹn just like that, court delete it without attending to it. Ah, ó rí bákan lára mi, ó rí bákan lára mi, honestly. Gbogbo ọmọ Yorùbá, ẹ gbọ́, ṣé kó delete case yẹn? Ṣé kó strike it out? Láì kì í ṣe pé nǹkan tá a fẹ́ ṣẹlẹ̀. Kí ni nǹkan tá a fẹ́? Nǹkan tá a fẹ́ ni wípé kó wà documented pé ọ̀rọ̀ tí wọ́n ní wọ́n sọ yẹn o, ìbínú ló fi sọ, tàbí due to one or two issue máa ń ṣẹlẹ̀ nígbà míì wà, issue máa ń ṣẹlẹ̀ tí propaganda máa wáyé, fine, ẹ̀dẹ̀ tí jọ máa yanjú ẹgẹ́ bí ọmọ Yorùbá. Kò ń ṣe pé ká máa dúró dúró pé mi mo tó báyìí, mo ṣe báyìí. No, n tí àwa ọmọ Yorùbá ò fẹ́ nìyẹn. Ṣèbá pé mo address yín bí bàbá, mo address yín gẹ́gẹ́ bí olórí wa, torí pé mo mọ̀ pé bàbá lẹ jẹ́ fún wa, ẹ jẹ́ bàbá fún wa. Wà mí pé kẹ́ lo agbára, kẹ́ lo power, kó strike out case. Níbo ni irú ẹ̀ ti ń ṣẹlẹ̀? Ìyẹn gan nílé ẹjọ́ àfi kẹ́ ẹ̀ mọ̀ pé kàn tẹ́ sọ yìí gan, òun nílé ẹjọ́ tún máa fi ní more interest pé, ah, kí ló dé tẹ́ máa fi ní kó strike out case unattended to, kí wọ́n strike out? Èèyàn pè yín lẹ́jọ́, ó ní kẹ́ bẹ̀bẹ̀ tàbí kẹ́ san 500 million. Gbogbo ala mọ̀ pé kò sẹ́ tó ń retí pé but just for you to apologize, the next thing tẹ́ máa sọ ní pé kí ilé ẹjọ́ strike it out just like that. Ah, lọ́ọ̀yà yín try o, lọ́ọ̀yà yín try. Tó bá tiẹ̀ jẹ́ pé, tó bá jẹ́ even kí lọ́ọ̀yà yín jẹ́ Chief Justice of Nigeria, kò gbọ́dọ̀ sọ pé kọ́kọ́ strike case out just like that. Ah. Ìgbòho náà kéré nu ayé. Ah, Ìgbòho kéré nu ayé. Chief Sunday Ìgbòho, bóyá Chief Sunday Ìgbòho àná lẹ̀ ń wò, títà náà gan ò kéré. Ká fi tẹ̀gàn sí, ká mú tẹ̀gàn kúrò. Chief Sunday Ìgbòho àná kò kéré, ká má tí wàá sọ pé tèmi. Ẹ wá ní kí kóòtù strike ẹ láyà gan o. Ó ga o, ó lágbára o. This is serious, this is serious. Kẹ́tì ẹ̀dá kẹ́kẹ́ máa ń sọ kọ̀ọ̀kan gan, ó better ju ń tẹ́ sọ yìí lọ. Ṣé mo pé kan tẹ́ sọ yìí, ó máa tún jẹ́ kó rí àwọn ọmọ Yorùbá tún gbóná, àwọn tẹ́ para ń kan tẹ́lẹ̀. Is a big slap. Ẹ jẹ́ n gbé jáde fún yín kó má dà bí pé Má dà bí pẹ̀lú lásán ni mo kàn fi ń sọ. Ìbà Gani Adams tell Ọ̀yọ́ State Court to strike out Chief Sunday Igboho's court case. Màá ka gbogbo nǹkan tó kọ síbẹ̀ fún yín sìn. Imagine, imagine. Imagine. Ẹ jẹ́ n kà á fún yín, kí n kà bí ọ̀pọ̀tọ̀ tún newspaper eléyìí o. Ẹ máa gbọ́ o. Gani Adams asks court to strike out Igboho 500 defamation suit. Can you imagine? Can you imagine? Can you imagine? Ṣé ẹ rí, ẹ̀yin ọmọ Yorùbá? Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, kó má dàbí pé mò ń kà lórí ṣẹ̀rí Vanguard newspaper. Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, Ìbà Gani Adams, has asked an Oyo State High Court sitting in Ibadan to strike out the suit filed against him by Yoruba Nation activist Sunday Adeyemo, popularly called Sunday Igboho, over alleged defamation of character. Igboho in the suit is seeking an order compelling the defendant to pay 500 million as aggravated damages over the alleged leaked audio conversation, which he claimed impugned his reputation. Yes. Igboho is also seeking, among others, a declaration that the content of the audio clip between the defendant Adam and a third party named Nuhu Banjo that took place sometime in November 2021 and further published to all news media platforms, include YouTube, is slanderous, libelous and defamatory. However, in a motion filed by Adams' counsel, Oluwole Kehinde, he is praying the court to strike out the suit. Adam, in an affidavit in support of the motion deposed to by one Michael Oluwami Okunore, also asked the court to strike out the suit for its failure to follow due process. Adam averred that the claimant right of summons in the suit does not have the required mandatory endorsement, that it was for service outside Oyo State and in Lagos State. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Vanguard newspaper ya kọ síbẹ̀ pé, "Disclaimer: comment expressed here do not reflect the opinion of Vanguard newspaper or any employee thereof." Àwọn ẹni ẹlẹ́ni, ẹ̀yin náà, ẹ wo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ara àwọn nǹkan tá à ń sọ pé a fẹ́ nílẹ̀ Yorùbá mọ́ lélẹ́yìí. Ara àwọn nǹkan tá a sọ pé a ò fẹ́ mọ́ lélẹ́yìí, kéèyàn máa fọwọ́ lágbáyàn lójú. These are part of what we said we don't want anymore in Yorùbá land. Justice. Èèyàn pè fún justice, justice for Chief Sunday Igboho. Ẹni kan strike it out, telling the court as who? As the Attorney General of Nigeria, as Ààrẹ Ọ̀nà Kakanfò? It shouldn't be. Good example ló yẹ kẹ́ jẹ́ fáwa. Ah, Sunday, ah, tàbí olóyè Sunday Igboho, má bínú, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, inú ló bí mi, kíní kan kìnní kan, ìgbà kan àwo kan. Káwọn pépà lè bá yín publish ẹ̀ báyìí, the story will have changed. Ẹ mọ̀ pé bẹ́yìn ṣe lágbára làwa náà lágbára, bẹ́yìn ṣe lágbára tẹ fẹ́ lò. Ṣé òpá náà kọ́ ìjókòó ala wọlé ni? Bẹ́ẹ̀ ṣe mọ̀yàn làwa náà ṣe mọ̀yàn, bẹ́ẹ̀ ṣe léèyàn làwa náà léèyàn. Ẹ gbàgbé pàwọn à ń pè fún Yorùbá Nation. Yorùbá Nation is not a criminal activities. Self-determination. We say what we see. A mọ̀ pé ẹ̀yin náà múra wálẹ̀, bẹ́ẹ̀ làwa náà múra yín lẹ̀ legally.
Yes, tàbá wá fẹ́ fi tọmọ Yorùbá ṣe bí kẹ́ wá sọ pé kí ilé ẹjọ́ strike out case. Who does that? Ilé ẹjọ́ wo ló máa ṣe wé? Kò sí ilé ẹjọ́ tó máa fẹ́ borúkọ ara ẹ̀ jẹ́. Ilé ẹjọ́ wo ló máa fẹ́ borúkọ ara ẹ̀ jẹ́? Gbogbo ayé ló mọ̀ pé gentleman ní Chief Sunday Igboho. Gbogbo ayé ló mọ̀ pé ọmọlúàbí ní Chief Sunday Igboho. Gbogbo ayé ló mọ̀ wípé ìjà àwa ọmọ Yorùbá ni olóyè Sunday Igboho ń jà. Gbogbo ayé ló mọ̀ wípé ohun tí Chief Sunday Igboho ń ṣe kò tí ì lòdì sófin. Èèyàn mélòó ló ní irú sùúrù tí Chief Sunday Igboho nìyí? Irú nǹkan tẹ́ ṣe fún wọn yìí, tó bá jẹ́ ọmọ Yorùbá mi ni, ẹ ẹ̀ mọ̀ tó máa ṣe ni, á ti máa go in a violent form. But torí pé olóyè Sunday Igboho, wọ́n jẹ́ nítorí ẹ̀ pé wọ́n jẹ́ ni tí wọ́n bí nílé eré, wọ́n jẹ́ ọmọlúàbí èèyàn, wọ́n dẹ̀ gbalé ẹjọ́ lọ, wọ́n gbalé ẹjọ́ lọ. Àìmọye àwọn tí a mọ̀ níta tí nǹkan tó tó yóò tí ní ṣẹlẹ̀, tí wọ́n á ti máa léra wọn kiri. But ọmọlúàbí là wá, ọmọlúàbí ni wá. A fẹ́ sọ̀rọ̀ jù. Ẹ̀rí pa ti gbé ọ̀rọ̀ yín kalẹ̀. Eléyìí tẹ́ sọ nísìnyí ló tún fà tí mo tún sọ yìí, kó strike out case just like that, like we are nobody, like we are nothing, pé àjẹ́ nǹkan kó wíwá ò pé àbí ẹjọ́ tí a pè yẹn ká lẹ́tọ̀ àti pè é, because tẹ́ bá lọ wo dictionary meaning strike out, kó delete nǹkan to ẹ wò now, meaning of strike out case, strike out court case. Ẹ gbà mí. Striking out means the court ordering written material to be deleted so that it may no longer be relied upon. That's one. A statement of case for this purpose is defined as the whole or part of an application form once striking out the statement of case. Ẹ wò ó, lágbára gan. Struck out means either all or part of the claim or the defense is put to death, it's thrown out of court. Thrown out of court, brought to an end. The basic purpose of statement of case, particularly to claim or a defense, is straightforward. They enable the opposing party to know what case is being made of. Ẹ sẹ̀ńtẹ̀yà, ẹ̀yin náà ẹ wò ẹjọ́ tó lẹ́sẹ̀ lẹ́ẹ̀bẹ́ yẹn. Ẹ̀yin tẹ́ sọ̀rọ̀, ẹ̀yin tí wọ́n ní ẹ sọ̀rọ̀, ẹ̀yin náà dẹ̀ sọ pé ẹ sọ̀rọ̀, ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́ sọ pé wọ́n ti miss audio yẹn. Miss what? Conversation tó yẹ pé tó bá pe network provider, ká tẹ̀ sọ pé bí i WhatsApp conversation ni, even at that, tíṣẹ́ bá débi tó yẹ kíṣẹ́ dé, WhatsApp máa produce conversation yẹn. Yes, táwọn ICT experts tó bá handle ẹ̀, WhatsApp ó máa produce the audio, the original audio. Táwọn experts tó bá yẹ audio yẹn wò, wọ́n á rí i pé ó possible and kòkó tí ẹ ṣe pé ó possible pé kò sí any mix up níbẹ̀. Ohun yín ló jáde geere, but ilé ẹjọ́ ló máa sọ gbogbo yẹn. Ah, just a single sorry, a single sorry, a single apology, a single "I'm sorry" can solve everything. But ẹ ń wò pé èmi Ààrẹ Ọ̀nà Kakanfò, kí n máa bẹ̀bẹ̀, kí n máa ṣe gbá, kí n máa ṣàwo, kí n máa ṣe kinní. It doesn't work like that, baba. It doesn't work like that. Kò lọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ olóyè Sunday Igboho ti kọjá nǹkan tẹ́ rò. I swear to God Almighty, ó ti kọjá nǹkan tẹ́ rò. Ohun tí Ìgbòho bá ti tọwọ́ bọ̀, ó ti fẹ̀ lójú, gbogbo ayé ló tọwọ́ bọ̀. Tẹ́ bá dẹ̀ wò, ẹ̀ rí pé people have 100% confidence in him. Ẹni táwọn èèyàn ní confidence nínú ẹ̀, ẹni táwọn èèyàn nífẹ̀ẹ́, Ẹni tó yẹ pé àwọn èèyàn rí pé nǹkan tó tọ́ ló ń ṣe, ilé ẹjọ́ fún ara wọn, wọ́n dá wọn láre pé nǹkan tí wọ́n ń ṣe self determination ni. Ẹni tí ilé ẹjọ́ dá láre, ẹ wá ní kó stroke out case ẹ̀. Who does that? Kó strike out case Chief Sunday Igboho tí wọ́n fi pè yín lẹ́jọ́. Gbogbo energy tí ẹ fi ṣe, gbogbo tẹ́ ṣe, gbogbo tẹ́ sọ everything newspaper kẹ́tẹ̀ wá pé Chief Sunday Igboho, à olóyè Igboho, gbogbo ohun tó ṣẹlẹ̀, jẹ́ ká gbàgbé ẹ̀, màá jáde lọ ṣe apology, kó tán síbẹ̀. C'est fini, c'est fini, ló bá tán bí àṣà àwọn French. Ẹ bá wa pín fídíò yìí kó lọ viral, kó dé gbogbo ibi tó yẹ kó dé. Mi ò wá bá Ààrẹ Ọ̀nà Kakanfò jà, mi ò wá ṣe kinní kan mi, but I only come for peace to reign. Ẹ imagine pé bí newspaper yẹn ṣe jáde lánàá, kó jẹ́ pé apology ní headline ẹ̀, kẹ́dẹ̀ kọ small article sábẹ́. Kódà gbogbo ọmọ Yorùbá máa fínú fẹ́ dọ̀ sọ pé àwọn dáríjì yìí. Olóyè Sunday Igboho, I know who Chief Sunday Igboho is. I know who he is. Ó ti tán náà nìyẹn, ó ti tán ni. Tó bá wá dọjọ́ iwájú, ìdí táwa ṣe ń ja ìjà yìí ni wípé olóyè Sunday Igboho, aláàánú gbogbo àwa ọmọ Yorùbá ni. Tó bá wá dọjọ́ iwájú, àwọn ọmọ tó bá bí kalẹ̀, bóyá ìkànnì wọn fẹ́ lọ fún president, or ó fẹ́ lọ fún governor, or ó fẹ́ lọ fún senate, or ó fẹ́ tàbí ó fẹ́ jẹ MD company kan tàbí any public post, gbogbo wa la mọ̀, we all know what politics is all about. Wọ́n lè lọ wú audio yẹn jáde pé wọ́n tó jẹ́ pápáyàn ni bàbá ẹ̀, ṣé o mọ̀ kó wà ló máa wà lára ọwọ́ náà ni kíní kan kìnìkan kan, kí làwọn position lè ṣe tí nǹkan bẹ́ẹ̀ bá wá tó bá lọ wúwo audio yẹn jáde, newspaper tẹ́yìn fi bẹ̀bẹ̀ làwọn ọmọ ẹ̀ náà lọ wú jáde pé ẹ wò, nígbà tí wọ́n accuse bàbá mi, ẹni tó accuse wọn, Ààrẹ Ọ̀nà Kakanfò gbà yẹn, wọ́n bẹ̀bẹ̀ pé kí bàbá mi má bínú. Even gan fídíò ẹ̀ rèé, wọ́n bẹ̀bẹ̀ pé kó má bínú, pé ẹnu ló gbé àwọn àbí inú ló bí àwọn tàbí bákanbákan ṣá, á wá resolve. Nígbà tó lóyè Sunday Igboho ń ṣe wàhálà nísìn, kí gbogbo àwa ọmọ Yorùbá kí a kú òlùkọ ẹrú, ká dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa ṣe láìpẹ́ yìí. Ẹ kẹ wo orí ńlá bàtàbàtà tí wọ́n ṣe fún wa, tá bá gba orílẹ̀-èdè yẹn tán, kó tún wá wá against ọmọ wọn, no, a ní fi àyè gba irú nǹkan bẹ́ẹ̀ yẹn. We will not tolerate it. Ọmọ Yorùbá, Yorùbá nation, no going back. Ìfẹ́ ta ní sólóyè Ìgbòho kò kí ń ṣe ìfẹ́ ojú, kò dẹ̀ kí ń ṣèfẹ́ owó làwa ọmọ Yorùbá ní sí wọn, ìfẹ́ tọkàntọkàn. Ẹni téèyàn bá dẹ̀ nífẹ̀ẹ́ sí tọkàntọkàn kò ní fẹ́ jẹ́ kí nǹkan ẹ̀ bàjẹ́, kò ní fẹ́ jẹ́ kí nǹkan ẹ̀ bàjẹ́. Ló dífá fún gbogbo nǹkan tẹ́ ń gbọ́ tá à ń sọ yìí wípé ẹ lọ ṣe the needful, do the needful and let everything be settled. Ṣùgbọ́n pé bóyá ẹ máa ní kí kóòtù strike out kí náà yẹn nìkan yẹn, the whole world is watching. The whole world is watching.
Jerry's Production.
The whole world is watching.
Ẹni fojú di òòṣà ọ̀nà obìnrin fojú di Sunday Igboho òṣàtìlú péjọ. Àkàndá èèyàn táyé ń péjọ.
Yorùbá nation tí bẹ̀rẹ̀ tí wọ́n ti ṣe.
Àwíyé olórin ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé. Mo kọ́lé mọ̀ kóṣù, mo kọ́lé lé mọ́kànlá kóṣù pé mo wá forí mi àtẹ̀mí lórí tèmi. Ìmúra òde òní ọmọ tó yàtọ̀ kí ló dé? Mo wá ń fèsì, àwòyé mo wá ń fèsì. Pé àgbàdá ńlá, ó yẹ lọ́ba lọ́ba.
Ilẹ̀ ìlà ọmọ Adéyẹmọ wọ́n kàn yín ẹ̀ máa bá wa ká lọ. Ẹni mojú di òòṣà ó fojú di ikú. Sunday Ìgbòho, Ìgbòho òòṣà sínú péjọ. Sínú péjọ sí.
Àkàndá èèyàn táyé ń péjọ. Ìgbòho ọ̀sà.
Ọmọ eégún gbóhùn. Torí ẹ̀ máa ń já mọ́dà náà ogun. Ọmọ yẹn ni èèyàn kì í tó ṣàbí ẹni pèrí yóò wá wá mi bọ̀. Akíkanjú ilé ọkùnrin ogun, ọkùnrin wàwà wówó. Ẹnìkan yóò níye. Òun bẹ lájò tó ń bẹ nílé àkàndá òòṣà ló ń bá fẹ́fẹ́ ṣiṣẹ́. Òun nìkan bá ẹlẹ́rù nínú ilé ẹrù jẹjẹ nílé ilẹ̀ ní Sunday. Òòṣà tí òfin mú jẹ olótìtọ́ ọmọ adé ẹ̀kan. Òun tó fẹ́ yẹ jẹ kò fẹ́ yẹ jẹ kò fàbùsì.
Ẹni fojú di.
Òòṣà ó fojú di ikú.
Lẹ́yìn fojú di.
Sunday Ìgbòho, Ìgbòho òòṣà tí ó péjọ.
Àkàndá èèyàn táyé ń péjọ.
Ọmọ oníyẹ̀wò.
Ọmọ Adéyẹmọ, alábìsà tó darí ti lè di dúdú, tó kúrò ní mọ́lẹ̀ tó di dúdú. Ọmọ òkúta mẹ́ta Ìgbòho, ó yàjú ní òye tó tó dáyé. Òṣà abẹ́rù tí ayé ti di ìyá àkàndá. Kìnìún tó dẹ̀pẹ̀ láàjà rẹ̀ ló kojú. Òòṣà tí ò ṣe é tọpinpin làdìsá.
Ẹni ìwádìí ẹ̀ wádìí ayé.
Obìnrin tó kù
Ohun tó wá yọjú.
Tí ó ní bẹ̀rù fi kú ṣeré, yóò fi kú ṣe fà
ó wá gbé.
Gbogbo tó ń jà bá pa àpàgbé ló ṣe tó bá ti kúrò Sunday Ìgbòho. Aládìsá má jẹ́
Ìgbòho.
Ẹni fojú di. Ẹni fojú di. Sunday Ìgbòho. Òòṣà tí ló ń péjọ. Àkàndá èèyàn táyé ń péjọ.
Ẹ wo ẹ̀yin tèmi.
Ọmọdékùnrin ló kò ojú ẹ̀yìn. Òjò bá lòdù wẹ́rẹ́ máa pa ní.
Ọ̀rọ̀ Sunday bá wọn.
Òròmọdìyẹ tó bá fojú di àṣà Sunday kò ní kọlábà
kú kékeré.
Ojú kò Ògbó bójú kan bá dán òtún fọ́ ló máa fọ́.
Aláwìyé fọ́.
Bàbá burú lọ́kàn sí Sunday, ẹni tó ronú ẹ̀ àgbọ̀jọ́ òkú. Àpáta ńlá ni kò ṣe dání sọ, bó ní ìjọba bóyá tó forí sọ, fífọ́ lórí ọ̀hún máa fọ́ yẹn dà. Torí ẹni fojú di. Lómi fojú di.
Sunday Ìgbòho.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.